Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. In the comment section, please note the regretted comments. Thanks for watching. Till I will see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Àwa jókòó, a máa pe gbogbo ayé ní tálíkà. Wèrè kó kí ni wọ́n gan ní? Kí lo ní? Kí lo já mọ́? Ẹ́ kí lo já mọ́? Empty barrel ló máa ń pariwo. Ẹni tó bá lówó ò kì í jókòó wá pariwo, kò ń wá pariwo kiri pé olówó lòun. Àwọn èèyàn ló máa máa pè lólówó pé ilé kárí, ilé gádà, ilé ní owó lọ́wọ́. Ṣùgbọ́n anybody tó bá ń jáde tó ń proud pé à owó báyìí lòun ní, òun ní estate báyìí, òun ní kinní kan báyìí, òun ní gbá báyìí. All na lie, na wash. Kò sí nǹkan kan tẹ́ ẹ ní, ẹnu lásán. Ẹnu lásán, fake life lẹ́ ń live káàkiri. Fake life lẹ́ ń live kiri. Ṣé ìwọ tó jẹ́ pé o máa ń bẹ àwọn èèyàn ní 520, 5 1,000, ó yẹ ẹ wá sanwó yín o, ẹ jọ̀ọ́ ẹ sanwó yín o, mi ì ní dánwó yín padà mọ́ o, kinní kan. Ó ti gé àwọn yẹn lọ́rùn. Ó ti bẹ́ wọn lọ́rùn. Ilẹ̀ tó yẹ kó tà ní 30,000, ó lọ́ ń tà fún wọn ní ₦3 million. Àwọn náà sanwó débì kan, wọn ò rówó san mọ́. Ó wá ń ké kiri, òun sunkún kiri pé dandan kó kówó wá. Ó wá ń bẹ̀ wọ́n sí pé kó kówó wá. Olóṣì, ẹ máa fi ipá ṣe gbogbo ẹ̀, but still ẹ fẹ́ force ara yín. Fake life everywhere. Fake life. Ẹ yé force kí Ọlọ́run bùkún. Ẹ jẹ́ kọ́lọ́run bùkún yín fúnra rẹ̀. Ẹ farabalẹ̀. Ẹ yé fake gbogbo ẹ̀ mọ́. Ẹ yé force gbogbo ẹ̀ mọ́. Ibi tẹ́ ẹ̀ tí ì dé tẹ́ ẹ̀ máa sọ pé ẹ ti kọjá bẹ̀. For you to be calling people tálíkà, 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 á jẹ́ wípé ìwọ gangan ni baba ńlá tálíkà. Èkúté ṣọ́ọ̀ṣì ó better ju ẹ lọ. Èkúté ṣọ́ọ̀ṣì ó better ju ẹ lọ 1,000 times. Olórí burúkú. Ìwọ tó jẹ́ pé ò ní nǹkan ṣe, ò ní ju kó wá sórí cyberspace kó máa bully lọ. Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó o, Ìyábọ̀ Òjó, Ìyábọ̀ Òjó, ò ní ju bẹ́ẹ̀ yẹn lọ. Kó lè wá àwọn èèyàn sí ọ̀dọ̀ ara ẹ̀. Tó bá ti pè Ìyábọ̀ Òjó, kò sí anybody tó ń bọ̀ lọ́dọ̀ ẹ̀. So Ìyábọ̀ Òjó gangan, òun ni, òun ló ń fún ẹ ní oúnjẹ jẹ, òun ló ń feed, òun ló ń bọ́ ẹ bó ṣe wà yẹn. Torí tó bá porúkọ ẹ̀, ò ní rí monetization. Ẹranko. Ìyábọ̀ Òjó, òun lọlọ́run ẹ bó ṣe wà yẹn. Ó yẹ kó máa bọ́ ni. Ṣùgbọ́n torí pé o yọ olórí burúkú, èpè àtèébú ni wàá máa ṣẹ́ fún ọ̀tá ẹ̀. Aláyébàjẹ́, ẹlẹ́nu bẹ́ẹ̀ nu pẹ́pẹ́yẹ. Bó ṣe sọ́nà nìyẹn pé ẹ Mẹ́wàá láká jí láàárọ̀ kùtùkùtù, kò fọnú, kò wẹ̀, ó wá sọ̀rọ̀ sóhun, ó wá update. Ṣé bí nǹkan tí ìwọ náà máa ń ṣe nìyẹn? Ṣé ìwọ náà máa ń fọnu ni? O ò ní fọnu, o ò ní wẹ̀, o ò ní ṣe kankan, wà bọ́ síta, wà máa ṣépè. Ṣé òní ló ti ń ṣe irú ẹ̀ ni? Ẹ́ ṣé òní ló ti ń ṣe irú ẹ̀? Arítẹnumọ̀ ń wí. Arítẹnumọ̀ ń wí. Kẹ́ sọ̀rọ̀ lọ́rọ̀. Kẹ́ ẹni tí ò dẹ̀ dá sí yín rí, tí ò porúkọ yín rí, tí ò rí ti yín rò. Kẹ́ jí láàárọ̀ kùtùkùtù láì fọnu, láì ṣe nǹkan kan, wà jókòó sórí cyberspace, wà máa pe orúkọ ẹni yẹn. Ó wá ń bully Mẹ́wàá láká ń sìn. Ṣé bí nǹkan tí ìwọ náà máa ń ṣe nìyẹn? Ọ̀dọ̀ ẹni Mẹ́wàá láká ti rí. Ìwọ gan ló ń kọ́ àwọn èèyàn ní ìkọkúkọ. Aláyébàjẹ́. Ó wá ń tẹnu mọ́rọ̀ single mother kiri. Ìwọ gan single. Ìwọ gan bó ṣe wà single mother. Single mother wèrè, olóṣì, olórí burúkú. Olórí burúkú kò fẹ́ kí èèyàn bú òun. Wọ́n ń pè ẹ́ ní home alone ńsìn, ó sáré ta ẹ́ lára, ó jó ẹ lára, ó bọ́ síta. Ó máa ń dùn ẹ́, èébú máa ń dùn ẹ́, but ìwọ máa ń like kó bú àwọn èèyàn. Tí ẹ ti ta o, Ọlọ́run, tí ẹ ta, ó ti ṣi èrè, ayé ẹ ti bàjẹ́. Ayé ẹ ó ti bàjẹ́. Inú ẹ dẹ̀ bu òórùn sá, ò réyàn bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀ ọ̀dẹ̀.